Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Èmi ò ní fojú sunkún ọmọ, èmi ò ní fojú sunkún ọmọ, mi ò ní mọ̀ bànújẹ́ lórí ọmọ mi, èmi ò ní fojú sunkún ọmọ.
Mo kí bàbá àkókò àti ìyá àkókò wípé wọ́n kó àmójúbà ọmọ tuntun, ọmọ tuntun jòjòló, ọmọ ìyá akóre wọlé, akáyọ̀ wọlé, akọ́ àlàáfíà wọlé, á wá dàgbà, á dògbó. Bó ṣe wá hùn kí àwọn òbí ẹ̀ kan pẹ́ láyé tó, kò ní fi àwọn òbí ẹ̀ sáyé lọ. Àsìkò tó dé yìí, ìyá àti bàbá wọn á mọ̀ sí dáadáa, wọ́n á máa rí náà, wọ́n á máa rí lò, owó tó máa fi tọkùn ní wọ́n.
Fojú sunkún ọmọ. Èmi ò ní fojú sunkún ọmọ. Ìláyé Ọlọ́run o. Èmi ò ní fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ ayé.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí gbogbo ẹ lọ easily.
ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل تكبيرا سبحان الله.
والحمد لله لا إله إلا الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الحمد لله الحمد لله رب العالمين.
Olúwa afọpẹ́ fún ẹ o. Ìjókòó wa lọ́sàn-án yìí, today is on the 17th February 2022. A wà ní inú ilé brọ́dà wa Lukman Yomi Fabiyi, wọn àti ìyàwó ẹ̀. Eléyìí tí Olúwa ṣe orí ńlá fún wọn lórí wípé a bá wọn dúpẹ́ orí ọmọ tuntun tọ́lọ́ fún wọn. A fẹ́ bẹ̀rẹ̀ ìjókòó náà rèé o. Gbogbo tá a bá ṣe mílíọ̀nù ní Ọlọ́run já pàdé àánú Ọlọ́run. Olúwa já bá àánú Ọlọ́run ọba pàdé. Ọlọ́run já bá àánú Ọlọ́run pàdé. Ayọ̀ àti ìdùnnú ló wọnú ìdílé yìí, wọ́n padà sọ́ di ìbànújẹ́ o. La ilaha illallah. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين
اهدنا الصراط المستقيم
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا. صدق الله العظيم.
Allahu akbar. Ẹ jẹ́ a gbọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Òdodo ní ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n ti ka àyọkà fún wa nínú Al-Qur'an.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣẹlẹ̀ ń bí lénìí. Òun ni pé à ń ṣe àjọyọ̀ oore ńlá bàǹtàbàǹtà tí Ọlọ́run bá fi ta ìdílé mi lọ́rẹ. A bí ọmọ tuntun, a dẹ̀ ń kó jáde lénìí. Òun ni tí ó ń ṣẹlẹ̀. Nǹkan ẹ̀kọ́ tí èmi rí Torí bó ṣe kọ́ wa nínú ìwé Ọlọ́run, wọ́n ní kò sí bí a ṣe lè ṣe tó tí ẹ̀dá Ádámọ̀ ṣe lè tó bá lọ sọ́run gan, ó ní a lè rí Ọlọ́run. Mo wá wò pé kí ló dé tọ́lọ́run ṣe sọ pé a ní rí òun, torí Ọlọ́run ti ní lọ́kàn pé ìhà òun gangan, ohun tó ń jẹ́ Ọlọ́run a ti rí. Ẹni tó bá ti rí abiyamọ tó bímọ nínú ara ẹ̀, torí obìnrin tó bímọ, tó bá wo ohun tí obìnrin ń jẹ́ nínú ayé, abiyamọ jẹ́ pẹ̀lú ipa tí wọ́n ń kó lórí ọmọ, wàláì tàláì súnmọ́ bí láì, ó ti rí Ọlọ́run. Mi ò ní sọ ní ọ̀rọ̀ mi tí wọ́n sọ pé gbogbo nǹkan tí ìyá ń ṣe lórí ọmọ lọ́lọ́run lè ṣe, gbogbo nǹkan tọ́lọ́run lè ṣe fún wa òun ni ìyá ń ṣe, gbogbo nǹkan tọ́lọ́run lè faradà fún wa òun ni ìyá ń faradà lórí ọmọ. And then Ọlọ́run má jẹ́ ká rí ìdàkejì abiyamọ, gbogbo wa àrí ní ìdàkejì Ọlọ́run. Ìyún tó máa múyàn tí èèyàn máa rí ìdàkejì ìyá tó bí, ìbínú ìyá tó bí, Ọlọ́run ní jẹ́ àárí. Òun ló fi jẹ́ pé tí Ọlọ́run bá bínú síyàn, tí ìyá yàn bá bínú síyàn, bí ìgbà tọ́lọ́run bínú síyàn ni. Kẹ́tó lè rí ìyá kó bínú kanlẹ̀ sọmọ pé àfi kí tọ̀ta ọmọ yẹn bàjẹ́. Kẹ́tó lè rí Ọlọ́run bínú pé mo fẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. So, ẹni tí ò lọ́kàn mi, Ọlọ́run bá mi ò tó ẹ́ sí, mi ò tó ẹ́ ṣe o, títóbi rẹ̀ Ọlọ́run. Àmọ́ mo níran pé téèyàn bá wo nǹkan tó ń pè ní abiyamọ gangan, ó ti rọ́ Ọlọ́run.
Ájì inshallah ẹ̀yà dìde sókò kò dúró báyìí, Yomi Fabiyi. Mo sọ níbẹ̀rẹ̀ pé kí ló dé tí kámẹ́rà pọ̀ ju àwọn tí ò náwó lọ báyìí. Kámẹ́rà ṣe ok, iṣẹ́ kámẹ́rà ló ń ṣe ló fà á tí kámẹ́rà fi pọ̀ tó báyìí. Mo gbé kí ló sáwọn kámẹ́rà kan rí. Àá ó lágbára o, ọ̀kan náà tún wà lẹ́yìn. Ah, Ọlọ́run kò wáyé. Tó Lukman Yomi Fabiyi, orí ńlá lọ́lọ́run ṣe fún ẹ lénìí. Láìjọ́ tó ti ń báyìí rẹ̀ bọ̀, bí ẹ bá ń balẹ̀ ayé bọ̀ tí o bá ti bímọ, màmá àtàfi dúníyà walaysa lahu waladun inqata'a ismuhu. Ẹni bá wálé ayé tí o bá ti bímọ, ìjọ tó bá ti kú lórúkọ rẹ̀ parẹ́. Bí ẹ bá wálé ayé tí o bá bímọ, oore ńlá ni kéèyàn bímọ láyé o. Yorùbá wa mọ̀ ọ̀rọ̀ sọ púpọ̀, wọ́n ní oore olówó òrìrà. Kódà ẹni tó bá wà ní ọkọ for donkey years tí ò bá bímọ, yóò máa jẹ́ bànújẹ́ fún un. Kí ló mú wa táwọn sọ pé àlọ́ adopt ọmọ? Èèyàn fẹ́ kó àkúrun ni. Ó dà, mo fẹ́ lọ rẹ́ǹtì ọmọ, mo fẹ́ lọ gba ọmọ. Nínú ẹ̀mí ẹ̀ yóò máa jẹ́ bànújẹ́ fún pé ah, mo dẹ̀ wálé ayé mi ò bímọ. Ọmọ tó táwọn èèyàn ń fowókọ rẹ̀ pè mí yìí, mo rẹ́ǹtì ẹ̀ ní. Àmọ́ yóò tún máa dúpẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan. Àbáwọ̀ dúpẹ́ fọlọ́wọ́n ọba. Láìjọ́ tó ti ń bá yẹ̀rẹ̀ bọ̀, irú yìí yóò ṣẹlẹ̀ sí ọ rí. Àkọ́kọ́ rè ẹ̀ o ti mọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ à ẹlẹ́ẹ̀kẹ́lu ilé ẹlẹ́ẹ̀kejì, but a jókòó báyìí jọ tẹ̀lé ọkàn àbẹ jókòó báyìí náà ẹ jókòó. Àwa rò pálá kọ́kọ́ ló kọ́ bí yìí. Ó ti wá secondary school, ó ti wá secondary school. Ah, ó ti ń dà rúgbó bọ̀ tipẹ́ o. Ah, kí ló pé o later stop, o tún wá bẹ̀rẹ̀. Ó dà, àsìkò tó bẹ̀rẹ̀ yọ, Ọlọ́run ṣe láyọ̀ fún ẹ.
Àmín ya Allah.
Abẹ́ dúpẹ́ o.
Alhamdulillah.
Ah, èmi náà bá kọ́ bí rẹ̀ rèé bọ̀tẹ́lẹ̀ yìí náà, àdúpẹ́ fọlọ́run ọba. Èyí tẹ́ ṣe lákọ̀ọ́kọ́ ní àwọn òsín bẹ́ẹ̀ ọ̀tá wà bí eléyìí, àtàkọ́kọ́ àtẹlẹ́yìí àti èyí tí ó tún wá òní masàárè wọn.
Àmín ya Allah.
Ẹ bá ṣàmì àdúrà dáadáa.
Àmín ya Allah.
Mùsùlùmí ni ẹ tẹ́lẹ̀, torí òdodo ọ̀rọ̀ lábẹ́ fẹ́ kí kámẹ́rà gbé ló jẹ́ kí n fẹ́ sọ sí fẹ́ sọ yìí. Mùsùlùmí ni ẹ tẹ́lẹ̀, ó yá o òtútọ́ kó fẹ́ máa ṣe Christian. Farabalẹ̀, dákẹ́ ẹnu ẹ o, mi ò wá ṣe, ò wá ṣe fíìmù bí o, ò wá ti fíìmù bí o. Létà ló tún pè mí pé ah, bàbá, mo ti tún padà. Ah, Ọlọ́run, bó ṣe wá padà yìí, àwọn ò kí ń criticize o. Bá jẹ́ mùsùlùmí, jẹ́ àmọ́ kí mùsùlùmí ni o. Tó bá jẹ́ Christian, máa ṣe Christian yẹn, kò sẹ́ni tó force yẹn. Èyí tó burú jù ni òun ṣe léyìí, òun ṣe Ọ̀hún àmì nísìnyí ti jẹ́ àmọ́ pé mùsùlùmí ni olójà wa, torí oríṣiríṣi question àwọn èèyàn máa béèrè pé ṣé mùsùlùmí ni àbí kì í ṣe mùsùlùmí. Mùsùlùmí ni, kódà Lukman ní orúkọ ẹ̀. Kọ́lọ́n wa bá fẹ́ sìn rọ̀ lọ́rùn.
آمين يا الله.
Kọ́lọ́n bá fẹ́ sìn rọ̀ lọ́rùn.
آمين يا الله.
Bó bá jẹ́ mùsùlùmí, àmì tá a fi mọ mùsùlùmí, mùsùlùmí ó gbọ́dọ̀ máa kírun o. Mùsùlùmí gbọ́dọ̀ máa kírun tìye ń láti máa kírun. Wáyé kí mùsùlùmí ni ẹ tó fẹ́ ṣe o, ó gbọ́dọ̀ máa kí. Ọlọ́run á dẹ̀ bá mi ṣe nírọ̀rùn fún ẹ.
آمين يا الله.
Ọlọ́run á bá mi ṣe nírọ̀rùn fún ẹ.
آمين يا الله.
Ọlọ́run á bá mi ṣe nírọ̀rùn fún ẹ.
آمين يا الله.
Tó àwa bẹ̀ dúpẹ́. Ni'amul ilahi.
نعم الإله على العباد كثيرة وأجلهن نجابة الأولاد.
Yọ̀mí bá bí orí tọ́lọ̀ máa ṣe fún yàn láyé pọ̀. Ẹ máa bí kíní kọ́fà orí yìí dáadáa, ìyá mi.
نعم الإله
Èyí tẹ̀fi kọ́fà orí yìí ó lè tú. Ẹ bá wọn wá bòrò gidi kan fi kọ́fà orí.
على العباد كثيرة.
Yọ̀mí bá bí orí tọ́lọ̀ máa ṣe fún yàn láyé pọ̀. Ìyá wa Tóyìn Afọláyan, òkè yín pọ̀. Abiyamọ lẹ́yìn, ẹ̀yin tí ń ṣàbíamọ bọ̀ tipẹ́. Bàbá tó bí mi wà nù àfa yìí lẹ́bùtẹ́ mẹ́ta lọ́dún náà lọ́hùn tẹ́ ẹ máa wọlé wa. Ọlọ́run ti ń ṣe ilé abiyamọ bọ̀ tipẹ́. Gbogbo àwọn ọmọ yín ẹ̀ ní mọ̀ sáré wọn.
آمين يا الله.
Wọn sì ní jẹ́ bàlójẹ́ fún yín.
آمين يا الله.
Àti gbogbo àwọn abiyamọ tá a wà bí.
آمين يا الله.
Ní amul ilahi.
نعم الإله.
Bàbá bí orí tọ́lọ̀ ọmọ ṣe fún yàn láyé pọ̀ o, inú oore ní kéèyàn kọ́lé.
على العباد كثيرة.
Nínú oore oníkéèyàn ní mọ́tò.
على العباد كثيرة.
Nínú oore oníkéèyàn ní físà lóyìnbó. Ẹlòmíì lè má kà kún oore o. Kí lẹ́yìn ṣe ń lo òyìnbó yẹn jàre? Kí lẹ́yìn ṣe ń lo òyìnbó? Ah, oore ni o. Ìlú òyìnbó tí wọn ò kà kún yẹn, o mọye dúkìá tẹlòmíì ta lórí kan fún lamẹ́ríkà visa lásán tí wọ́n dẹ̀ fún.
على العباد كثيرة.
Kéèyàn máa lọ Amẹ́ríkà, kó máa lọ London, oore ni.
وأجلهن.
Mo rántí, tó o bá gbàgbé, mo ṣe késẹ̀tì kan, lecture kan ní London, gbígbàdúrà, èmi àti ẹ̀ lájọ ṣe. That was 2012. Èmi àti ẹ̀ lájọ ṣe ní London, láti jọ ṣe èmi àti ẹ̀. Ìgbà ẹlòmíì ò mọ̀ wò pé a ṣé Alufulani àti Yomi Fabiyi a ó ti pẹ́. Facebook tí mo ń lò lẹ́nìí, ẹni tó bá mi ṣí Facebook tó di tí mo ń lò lẹ́nìí, wọ́n ti hack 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 o, wọ́n hack mi wá ní.
نعم الإله على العباد كثيرة.
Ṣọwárí gbogbo orí tá a wá sọ yẹn, èèyàn kọ́lé, èèyàn ra mọ́tò, èèyàn lókìkí, kódà kéèyàn ní star láyé, oore ni.
وأجلهن.
Kéèyàn ní star láyé, kó máa lọ ládùúgbò kan dá yẹn mọ̀, oore ni. Ìbẹ́ nìkan ló jáde ní sọ́tọ́ lóun wèrè àdúgbò, ìdààmú àdúgbò yìí, wèrè olórin, òun náà ó ní star nu, ọ̀nà tó ń gbà ní star tiẹ̀ nu. Èyí tó wá tóbi jù ní gbogbo oore láyé, ní gbogbo oore tó lọ́mọ ṣe fún yìí, èyí tó tóbi jù ní gbogbo oore o.
وأجلهن نجابة الأولاد وأجلهن نجابة الأولاد.
Èyí tó tóbi jù ní oore, bàbá mi, oníkéèyàn bímọ kọ́mọ yẹn kò yanjú. Bàbá Yomi rè ó kì í kú oríire.
الحمد لله.
Ó wà báyìí ni wọ́n náà wọ́n jẹ́ sọ fún ẹ, àwọn kámẹ́rà wọn mọ̀ tiẹ̀, wọ́n náà mọ̀ tiwọn, ẹ wáyé wá tira yín ni. Wọ́n dẹ̀ ń lé ẹsẹ̀ yìí, ó dẹ̀ ń gbà fún wọn, ẹ jọ mọ̀ tira yín ni.
وأجل
Bọ́ báyé ṣe rí nu, wọ́n kọlu ẹ, ó kọlu ẹ, tó tira yín ni lórí ráyè jókòó. Wọ́n á tiẹ̀ wá bọ́ sẹ́yìn, wọ́n fẹ́ mú ẹ kó láyé nìyẹn náà. Báyé ṣe rí nìyẹn o. Bó bá kọlu yẹn, wọ́n á kọlu ẹ o. Yomi Fabiyi ń sè tó bá dá wa lẹ́lẹ́ ń gbòòrò sí, wọ́n máa bu ìkébé ìṣègbà ìṣàwó, ó dẹ̀ báyé rẹ̀ lọ.
Ẹ̀yin náà dáṣà kàtá yẹn ń dá láìpẹ́ yìí kàbá yìí kí ló kọ àṣà náà. Sọ̀rọ̀ sókè wèrè ìyá tó dá lẹ́rìí. Wọ́n bẹ́ẹ̀ lé àwọn ìyá náà kú lórí track, àwọn ló gbà. Ìyẹn ò gbúdọ̀ gba báyìí ṣe rí nìyẹn. Bàbá mi ọ̀gá orin jù láyé.
نجابة الأولاد.
Oníkéèyàn bímọ kọ́mọ yẹ kó yẹjú.
وأجلهن نجابة الأولاد.
Lọ́bí bá bí yìí kò sẹ́ni tí yóò bu apá wa gbowó ọpẹ́ bí wọ́n sì bu wa fẹ́lẹ̀ dára rẹ̀ ni wọ́n máa gbowó mọ́ṣúárì káwa sì máa gbowó Yọmí wọ́n sì wà yíyó láti ẹ̀gbọ́dọ̀ gbowó èló lágbà lọ́wọ́ rẹ̀ náà kò ṣètúlẹ̀ láti lo òyìnbó kò sí táyì gbà gba fáǹsì àgbà bàtà o. Alhamdulilayi ó yá fún wa lówó ọpẹ́ látọwọ́ rẹ̀ fọlọ fún wa lówó ọpẹ́ látọwọ́ rẹ̀ gbogbo ẹni tẹ́ bàbá dúpẹ́ òní kọ́kọ́ síwájú lórí ńkọjú sẹ́yìn mọ́ wá wá ẹ kíní dà ẹ délé má ti dà ọ̀rẹ́ rẹ tó ń jà fún yìí dà kí ló kọ ẹ̀ ó ń dà bàbá jẹ̀sára ó lọ́wọ́ kọ́tù níbi Ọlọ́run ò sáwá mẹ́ o ó tó wà kọ́tù.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kí gbogbo ẹ lọ easily. Mo dúpẹ́, I say thank God. Though it wasn't easy, but we have to give God the thanks. He's a nice man. He has been so nice to me. So, and I say thank God for making him to be the father of my child. I appreciate God.
Mariam ẹsẹ̀ fẹ́ sọ di mùsùlùmí àbó ti di ó ti di mùsùlùmí yà máa kírun o àmì Ìsìláàmù nìyẹn o kìí ṣe bó ṣe borí lọ́jọ́ ìní yìí nìkan ni o o gbọ́dọ̀ máa kírun o májẹ̀mú tó gbà nìyẹn o mùsùlùmí ló fẹ́ o ó dẹ̀ gbọ́dọ̀ máa kírun o ó ti yẹ ìyá àkókò ọ̀yà bísímìlà wọ́n pẹ́ ìyá Yọ̀mí rè màmá tó bí Yọ̀mí rè Allah àdúgbò fọlọ́ Ọlọ́run àforí sí bóyá jókòó Yọ̀mí jókòó báyìí Yọ̀mí jókòó báyìí.
آمين يا الله.
Tó Mariam ìyá ọlọ́mọ kaba yín sọ̀rọ̀ níwọ̀nba kádẹ gbórúkọ ọmọ jáde.
بسم الله الرحمن الرحيم.
Lórúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run.
من رافق الأشخاص بنية خالصة.
Kí ló fà tó fi ṣubú? Kí ló fà tó fi exist? Ọ̀pọ̀lọpọ̀ yẹn ní tíátà, ẹ̀yọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n tẹ jẹ́ oní tíátà tẹ yọ upcoming artist. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ yìí o.
من رافق الأشخاص.
Problem ọ̀pọ̀lọpọ̀ yín tó máa fi ń dàbí ẹni pé ẹlòmíì ọ̀rọ̀ yóò wá dà gẹ́gẹ́ bí olówó ọdún kan tó bá popular díẹ̀ o ọlọ́ọ̀bí sọ ni wọ́n tó ní gbọ́ mọ́. Ẹ jẹ́ ń gbà yín nímọ̀ràn. Ìyá wa ti ń ṣe fíìmù bọ̀ nísìnyí, wọ́n bí wọn sínú ẹ̀ ní. Ẹ̀gbọ́n tí wọ́n ní àkọ́kọ́ bàbá wa di lọ. Ẹ̀wọ̀n tó tẹ̀ tí wọ́n ń exist bọ̀ ló fà á sẹ́ni bọ́lọ̀ tí wọ́n náà bá fẹ́ máa exist láyé máa ń rán fàkàlẹ̀ àṣìkáàzà.
من رافق الأشخاص بنية خالصة.
Tó bá fẹ́ bá àwọn ọ̀gá ṣe ẹ̀tún àníyàn yìí ṣe. Tó bá fẹ́ bá àwọn ẹni ẹ̀ṣà àwọn tọ́lọ̀ ń pè dá sọ̀rọ̀ tó bá fẹ́ bá wọn ṣe láyé pẹ̀lú àníyàn dáadáa ni o. Gbogbo ẹni Ọlọ́run bá gbé ta fún fàníyàn rẹ̀ ṣàdúrà fún má wo ìgbé ẹni tó ga kó jábọ́. Gbogbo ẹ̀ láti bá ń rò pé ẹni tó kó ga kó jábọ́ wọ́n náà ní débi gíga. Torí pé iṣẹ́ gbogbo iṣẹ́ ló le, kò sí iṣẹ́ tí ń bẹ láyé tí ò le. Iṣẹ́ àbá àtàlà ń ṣe yìí náà le. Ẹ̀yin tẹ́lẹ̀ ṣe fíìmù náà iṣẹ́ yìí le. Ẹni tó bá wá fẹ́ dẹni ìyẹn gíga láyé tó fẹ́ dèèyàn gidi láyé tí ò fẹ́ kí star rẹ̀ kó fail yóò máa bá gbogbo àwọn tó bá jẹ́ ní ẹ̀ṣà ṣe pẹ̀lú àníyàn rẹ̀. Gbogbo àwọn tó bá jọ̀gá yín ẹgbà fọ́gà ẹgbẹ́ ni eré ṣe. Bẹ́ẹ̀ bá fẹ́ bẹ́ẹ̀ ni eré ṣe ẹ fàníyàn dáadáa tẹ̀lé èèyàn. Tẹ́ bá ti fàníyàn dáadáa tẹ̀lé èèyàn torí jọ́tà yìí náà bá padà wá dọ̀gá ayé ò ní padà rí yín lẹ́sẹ̀.
Jẹ́nìmátì kò ti béèrè ẹ̀ alákọ̀ọ́kọ́ nù.
ومن أنفق على عياله وأكرم زوجه لن يصيبه فقر وعناء.
Yomi Fabiyi, gbogbo ọkùnrin rí láyé, gbogbo ẹ̀dá tí yóò bá fẹ́ tóṣì yóò máa náwó fáwọn ìyá, yóò máa náwó fún ìyàwó ẹ̀, yóò máa tọ́jú ara ilé ẹ̀. Ìyàwó rẹ̀ rèé o. Gbogbo ọkùnrin tí yóò bá fẹ́ tóṣì láyé, ó láti máa tọ́jú ìyàwó ẹ̀, ó láti máa tọ́jú ọmọ ẹ̀. Anabuwa Muhammad
الله عليه وسلم.
Anabi ní sàárà tó dáa jù fún yẹn, wọ́n ní lọ ṣe sàárà.
خير الصدقة.
Wọ́n pè é wíyá lágbájá lọ ṣe sàárà. Sàárà tó dáa jù láyé, ó ní kó ṣe sàárà fún ìyàwó àtọmọ ẹ̀.
الصدقة على العيال.
You are a family man, ó láti máa tọ́jú ìyàwó ẹ̀ dáadáa. Kí láǹfààní ọkùnrin tí wọ́n ń rí níta tí ìyàwó rẹ̀ dẹ̀ ṣe present, kò wà presentable? Gbogbo ọkùnrin tí ò bá fẹ́ tòṣì láyé, kó máa náwó fún ìyàwó ẹ̀, máa tọ́jú ìyàwó, máa tọ́jú ọmọ. Kí láǹfààní oúnjẹ òṣì tó ń jẹ ń ta? Àní ẹ má lọ location, àmọ́ má gbàgbé ilé. Ìyàwó rẹ̀ rèé, number one priority ẹ, best friend ẹ láyé, ìyàwó ẹ. Gbogbo ọkùnrin tí o bá fẹ́ tòṣì, ó láti máa tọ́jú ìyàwó ẹ. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta.
ومن لازم الحصد لن يربح في الدارين.
Ẹ.
لازم الحصد لن يربح في الدارين.
Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ẹ̀dá tó bá ti dún ní mọ́ à ń ṣe lára ọmọ làkejì, ọwọ́ rẹ̀ ò ní tẹnu.
لن يربح.
Ò ní jèrè láyé, ò ní jèrè lọ́run.
لن يربح.
Ẹ má pẹ́ gan, ẹ má pẹ́ gan, ẹni Ọlọ́run bá gbé ta fún. Yomi Fabiyi, Ọlọ́run ṣàánú ẹ̀, ó wà níta. Àti jẹ́ èèyàn láyé òye sí, wọ́n máa tì ẹ́, wọ́n máa tì wọ́n, wọ́n máa tì ẹ́, wọ́n máa tì wọ́n ni títí tẹ́sẹ̀ rí ó fi dúró. Gbogbo ẹni bá fẹ́ jẹ́ èèyàn láyé, ẹ lọ jìnnà sí lára, ẹ lọ jìnnà sẹ́gàn. Má máa fẹnu ẹ̀gàn pé àwọn èèyàn mọ́, má máa fẹnu ẹ̀gàn, má máa fi ka àwọn èèyàn mọ́. Lágbájá ò ṣe dá, lágbájá ò máa ṣe, ṣé wọ́n máa ṣe? Ẹ jọ̀ọ́, kò sí 100% perfect o. Gbogbo wa a manage ara wa ni. Ìdí ẹ ọ̀rọ̀ mi ò ní jù báyẹn lọ fún ẹ. Kọ́lọ́n wọlé ànábì níwájú Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Àsìkò tó rẹ̀ yìí dé, Ọlọ́run jẹ́ àmọ́ sí dáadáa.
آمين.
A gbé orúkọ ọmọ náà jáde, àmọ́ síwájú ẹ̀, a kọ́kọ́ tọrọ ìṣọ́ fọmọ yẹn. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run tó wà lórí ọmọ náà.
آمين.
Ẹ bá mi lọ́wọ́ síbi tọ́mọ náà wà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí máa béèrè síwájú ká tó ṣàdúrà fọmọ, ṣe yìgì bẹ́lẹ̀ méjèèjì ṣẹ́ ti so nìka? Ẹ lọ ṣe nìka o. Ó wà very very important, ó wà very very important. Ẹ lọ ṣe nìka yìí tó ẹ pé lóòótọ́ ló fẹ́ ṣe Islam o. Ẹ máa lọ ṣe nìka o. Islam ò lé o, wàláì, Islam ò lé. Ẹ lọ ṣe nìka. Nìka yẹn ni ìdàpọ̀ mímọ́ between husband and wife, gẹ́gẹ́ bí Islam ṣe gbé kalẹ̀. Tánàbí náà dẹ̀ jẹ́ òye wa pé an-nikahu sunnati, aman ragiba an sunnati falaysa minni.
الله عليه وسلم.
Kò sẹ́ni gbàtẹ́ bá ṣe pati rẹpẹtẹ, kò sí ní jẹ́ pati nínú Islam. Ayé ló máyé le, ẹ̀yin lẹ́ máyé le, ẹ̀yin yàyín náà lẹ́ máyé le. Lọ yọjú sáwọn òbí ẹ̀, káwọn òbí ẹ̀ yọjú sí yín, wàá sanwó orí ẹ̀ tí ń jẹ́ sàdáàkì, wàá fún lówó orí, wàá dẹ̀ so yín papọ̀ láàrin 10, 5 minutes, 15 minutes. Ẹ ṣe ń tẹ́ bá fẹ́ ṣe. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn yín náà lẹ́ máyé le, ayé yín ló máyé le. Èmi náà fẹ́ ṣe bí lágbájá fẹ́ ṣe, èmi náà fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwó. Ẹ gba ọ́ọ̀lù like 10 million kalẹ̀ at the end of the day.
Jídé Kòsọ́kọ́ lèmi ń jẹ́. Mo kí bàbá àkókò àti ìyá àkókò wípé wọ́n kó àmójúbà ọmọ tuntun, ọmọ tuntun jòjòló, ọmọ ìyá akóre wọlé, akáyọ̀ wọlé, akọ́ àlàáfíà wọlé, á wá dàgbà, á dògbó. Bó ṣe wá hùn kí àwọn òbí ẹ̀ kan pẹ́ láyé tó, kò ní fi àwọn òbí ẹ̀ sáyé lọ. Àsìkò tó dé yìí, ìyá àti bàbá wọn á mọ̀ sí dáadáa, wọ́n á máa rí náà, wọ́n á máa rí lò, owó tó máa fi tọ́ kò ní wọ́n wọn.
Lọ sọ igi o, lọ sọ igi o, ó ṣe pàtàkì o. Náà ẹ bá mi náwó sọmọ náà.
أعيذه بقدرة الرحمن.
Ọlọ́run o, gbogbo tọmọ yóò lò láyé, a fi sínú ìṣọ́ ààbò rí Ọlọ́run.
الواحد المهيمن المنان.
A ti fi ọmọ náà sínú ààbò Ọlọ́run, a fi sínú ìṣọ́ Ọlọ́run. Ẹ bá náwó sí ẹjọ́.
أعيذه بقدرة الرحمن.
Ẹ bá ń gbé fún bàbá ẹ kó gbé dání. Gbé dání, gbé dání, dìde sókè, dìde sókè kó gbé dání.
الواحد المهيمن المنان.
Ó sì ló bímọ rí. Kí ló wá gbọ́ ọmọ bímọ dé? Ah, ó ga o. Ẹ bá náwó sí i.
أعيذه بقدرة الرحمن.
Ẹ Ọlọ́run o, ọmọdé yìí a fi sínú ìṣọ́ rẹ, inú ààbò rẹ, ààbò tó ju wípé alọ́gba sójà kó máa ṣọ́ ọ lọ. Ààbò àti ìṣọ́ rẹ afọmọ náà sínú ẹ̀.
الواحد المهيمن المنان.
Aṣọ bàbá sọ lọ́wọ́ olójú bú.
من كل شر.
Bàbá sọ gbogbo tí ń já burú ayé má jò tọ́ sọmọ náà.
من كل كيد.
Òun náà bẹ̀rẹ̀ sí ní lu ayé wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ọmọ kékeré ò lọ́tàá, ẹ ó ṣe bẹ̀rẹ̀ ayé ni. Irọ́ ni o, torí pé Yomi Fábíyì tó jẹ́ bàbá rẹ̀ ti lọ́tàá. Èyí tó ti mú Yomi Fábíyì tó jẹ́ bàbá rẹ̀ ti lọ́tàá, ọmọ tó bí náà ti dọ̀tá wọn. Ẹ wọlé ọmọ tuntun tí ò lọ́tàá kankan. Ọmọ tuntun ò lọ́tàá kẹ, wọ́n bínú rẹ̀ wá ní ò lọ́tàá, wọ́n ti bínú ọmọ rẹ̀ náà nù. Gbogbo àwọn elétè ibú tí wọ́n máa fẹ́, àwọn olójú ibú tá máa wo nǹkan tí nǹkan máa bàjẹ́, báwa ṣọ́ ọmọdé yìí lọ́wọ́ wọn.
من كل هم.
Gbogbo tí ń jẹ́ bànújẹ́ tó téèyàn ń lò láyé tí fi ń rí bànújẹ́, má jẹ́ kó ọmọdé yìí lò bànújẹ́ láyé.
من كل كرب.
Ìyẹn wálé ayé wá fèsì challenges ni, kò sí ẹ̀dá tá a bá ní kó má fèsì challenges láyé, à ń tara wa ni. Délé bá tì kéèyàn máa lọ síwájú. Ọ̀rọ̀ tí mo sọ lánàá nìyẹn, mo ti sọ lè nínú ìdarí nìbàdàn. Kéèyàn máa lọ síwájú, ìyá wa Tóyìn Afọláyan, kó máa lọ síwájú, kó máa ní challenges, ó dájú kéèyàn padà sẹ́yìn lọ. Kó máa lọ síwájú, kó dẹni wájú, ká máa bínú ẹ, kó máa bẹ́ẹ̀ fa wàhálà, ká máa ṣe gbá, ká máa ṣàwó, ó pè ju kéèyàn padà sẹ́yìn lọ o. Káwá ní àgùntàn rẹ̀ ò bá sọ ìsídà, Ọlọ́run sọ wa ń bẹ̀. Ọlọ́run o, gbogbo tí ń jẹ́ kárùbù, àdánwò, àgbákò òbu, Ọlọ́run bá wa sọ ọmọ yìí níbẹ̀.
أعيذه بقدرة الرحمن
La ilaha illallah.
الواحد المهيمن المنان.
Gbogbo kádàrá rẹ̀ téèyàn mú wá sáyé, téèyàn fi lo ayé rẹ̀, Ọlọ́run ò bá wa kọ́ fọmọdé yìí o.
ويدركه إحسانه حيث ما كان.
Gbogbo bí tọmọdé yìí bá rìn sí láyé, dáadáa ni kó máa bá pàdé láyé.
ويدركه إحسانه حيث ما كان.
Níjọ́ tá a bí ọmọdé, níjọ́ tá a bí, níjọ́ tí ìyá rẹ̀ lóyún ẹ̀ tó pé 44 months, tọmọ yìí pé 4 months nínú ẹ̀, bóyá ó pósù 4 lé ní oyún mi di 4 months ni wọ́n ti kọ̀ nǹkan mẹ́rin fún.
كتب رزقه.
Gbogbo tí ó lò láyé níjọ́ tó pé 4 months nínú ẹ̀, arísìkì tí ó ní, iye ilé tí ó kọ́, iye mọ́tò tí ó ní, iye ìlú tí ó travel lọ ní ti dáadáa, wọ́n ti kọ́ nù ìyá rẹ̀, wọ́n ti kọ́ fún un.
وعمله.
Níjọ́ tó wà ní 4 months nínú ẹ̀, iṣẹ́ tí ó ṣe tí ó fi ní lárí láyé, ó lè má ṣiṣẹ́ bàbá ẹ̀, bóyá doctor ni, bóyá engineer ni, àwọn tán, bóyá pilot ni, bóyá sójà ni, bóyá president ni, iṣẹ́ tí ó ṣe tí ó fi ní lárí láyé níjọ́ tó ti wà nínú 4 months inú ẹ̀ láti kọ́ fún un.
وأجله.
Wàá jálè yìí dìde ọdún tí ó lò láyé tí ó fi padà lọ sọ́dọ̀ Ọlọ́run, wọ́n ti kọ́njọ́ tó wà nínú oyún o.
وسعيد.
Ẹnìkan ò lè pa á. Mo tàka sí ẹ, màá pa ẹ. Ẹnìkan ò lè pa ẹnìkan. Kádàrá Ọlọ́run ni, ó ti wà nínú kádàrá wa. Sàáìdùn.
وسعيد.
Níjọ́ tó ti wà nínú rẹ lóṣù 4 láti kọ́ olóríire ni. Ìwọ tó bá sórí ibú láyé tó ń lo ayé sí rádaràda, ẹnìkan kọ́ ní í sí ọ, wọ́n ti kọ́ fún ìyá rẹ nínú oyún ni.
الله.
Ìwọ ló ń ṣera ẹ. A máa bí Ọlọ́run ọba Abẹ́.
ويدركه.
Oríire ní kọ́mọ yìí kó mú wá sáyé.
إحسانه حيث ما كان.
Kọ́mọ náà ká má sunkún lórí ẹ̀ńgbà kọ̀ọ̀kan.
ويدرك.
Uncle Yomi Fabiyi, àwọn leléyìí, àwọn ládúró tì ìyá àkókò leléyìí. Ẹ a bá wọn yọ̀, a bá wọn dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn. A dúpẹ́. In fact, mo kí wọn kú oríire gidigidi kí wọ́n tiẹ̀ tó lè ní lucky irú ọkọ alálùbáríkà báyìí. Ah, in fact, mo dẹ̀ gbà á ládùúrà fún yín pé àlùbáríkà náà kò ní kúrò nílé yín. Àlùbáríkà tó wọnú tẹ wọnú ẹ̀ yìí kò ní kúrò lọ́dẹ̀dẹ̀ yín. Ẹ oríire yìí kò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ iṣẹ́ yín ò ní dìṣẹ́, ẹ ní rí bànújẹ́ lágbára Ọlọ́run, ọkàn yín á balẹ̀. Lẹ́yìn ìkómọ táwa bá yín ṣe yìí, ohun rere, ohun ayọ̀, ohun ọ̀tun ló máa túbọ̀ máa ṣẹlẹ̀. A ní wá pé jọ fún ìbànújẹ́ nínú ilé yín o, a ní bá yín sunkún lágbára Ọlọ́run. Ayọ̀ náà la máa bá yín yọ̀, ẹ̀yin náà ẹ̀ máa bá wa yọ̀ lágbára Ọlọ́run.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ẹni bá nà kàkà sí yẹn kó dáa fún gbogbo 19 tó kù yóò forí ara ẹ̀ gbé ni. Bá a ṣe fẹ́ kó rí fọmọdé yìí, Ọlọ́run yóò rí mi fáwọn ọmọ tiwa náà.
آمين.
Inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Wájú kòkó gbé fún àwọn ìyá ẹ̀. Kí ni túmọ̀ ẹ̀? Ó fẹ́ sọmọ ló kọ, ó láti mọ túmọ̀ ẹ̀ náà. Fáǹsì ló pọ̀ jù lẹ́yìn tẹ́ ẹ máa sọmọ ló kọ́ ń sìn. Ẹja sọmọ ló kọ fáǹsì káṣá sọmọ ló kọ. A láti máa kọ̀rẹ́ẹ̀tì àwọn nǹkan kan. Ká má wá ìyá wa tó yin Afọláyan, ká má wá sọ̀rọ̀ ká wá dákẹ́. Àbùkù ló máa jẹ́ fún wa. Kò dẹ̀ dáa. Ẹ̀ẹ́n ó kọ rèé. Orúkọ ọmọ wa. Àmì ò ní pè é ògbọ́n ní kó máa pè yín o. Máa pè lórí gọ́gù tó fẹ́ máa pè. Ẹ jẹ́ máa pè é lórí gọ́gù. Àwọn ẹ̀ á fi ṣe lákọ̀bẹ̀. Àwọn òkú kọ á gbowó o. Ká tó gbókọ ọmọ jáde o. Àbá àti wa máa gbowó ká tó gbókọ ọmọ jáde o. Á gbó Yọmí ó yá. Gbogbo ẹni bá fẹ́ ká sọ ọmọ yìí ló kọ́ ti yá. Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe o. Ẹ bá gbélé. Àwọn kan náà dé yìí, sójà ni wọ́n sanwó bọ̀ nìkan máa bọ̀ báyìí. Ẹ̀yin sójà sówọ́n náà wá wá, àbá ń lọ tí wọ́n ní. Wọ́n wá síbí. Ìrọ̀lẹ́ délé bá tí mo ti rí. Ká mówó wá. Ká má bò lọ́wọ́ sójà. Tó orúkọ ọmọ wa lénìí, tí Olúwa sọ ọmọ náà, èyí tí wọ́n kọ́kọ́ kọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bó ṣe dáa náà ni wọ́n ṣe kọ́. Àmọ́ tí wàá nú kádàrá pé ọ̀kan ni yóò jẹ́. Àwa ń ro tiwa ní pélé yìí ni Ọlọ́run ni ẹ̀ ló ń tara ẹ̀ ni. Bó bá dé ta, èyí tí ó yí yóò yí, èyí tó máa yí ó máa yí. Ibi tó máa wá yí sí yẹn, ibi tó máa dáa ni. Torí pé orúkọ ọmọ yẹn orúkọ tó dáa ni. Bá a mú àyà Kùránì tó sọ̀rọ̀ nípa ọmọ náà wá. Èyí tó sọ lẹ́ẹ̀kan ní a lè rí inú Kùránì. Inú àyà Kùránì kò rí. Kò sí inú àyà Kùránì. Wàá wá gbọ́ eléyìí tó fẹ́ sọ yìí nísìn. Wàá wá gbọ́ eléyìí tó fẹ́ sọ yá. Bismillah.
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
Ẹgbọ́n lọ tóbi dáadáa. Ẹ o àyà yẹn o bá tún wí.
إذ قال يوسف لأبيه.
Ànábì Ọlọ́run tó ń jẹ́ Yusufu, ó pe bàbá rẹ̀, ó ní wẹ́n wọ bàbá mi, mo mà lálàá.
يا أبت إني رأيت 11 كوكبا.
Máa gbọ́ o, máa gbọ́ o. Ànábì Yusufu ó ní bàbá mi, oorun tí mo sùn lálẹ́ àná, Mo wá lálàá, mo rí ìràwọ̀ 11 tí wọ́n ń forí balẹ̀ fún mi.
والشمس
Mo rí oòrùn, ó ń forí balẹ̀ fún mi.
والقمر
Mo róṣùpá, ó ń forí balẹ̀ fún mi.
رأيتهم لي ساجدين، رأيتهم لي ساجدين.
Ẹ sì máa gbọ́dọ̀ tóbi dáadáa. Ẹ jọ̀ọ́, ìwọ gẹ́gẹ́ fúnra rẹ tó o mọ Kùránì, o mọ Kùránì, àmọ́ o gbọ́ orúkọ yẹn lásán, inú ẹ̀dùn àbí òdùn? Máa wí lẹ́ẹ̀kan sí i.
إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين.
Máa gbọ́ àyà Kùránì. Bàbá, ẹgbà, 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 ẹgbà.
الله أكبر.
Délé má tì.
الله أكبر.
Mo kí bàbá yìí, ẹ ṣe sà. Yorùbá ní àgbà kì í wà lọ́jà. Àgbà rí ní bàbá rí ní. Ẹ jọ. Allahu Akbar. Ọlọ́run ṣe orúkọ ọmọ wa lé ní àwọn jẹ́ Yusuf.
الله أكبر.
Yusuf Muhammad Yusuf Akorede
الله أكبر.
Ìmọ́lẹ̀ Fábíyì Olúwamúyíwá. Ìgbà èmi àwa fẹ́yàn kan kún tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀, tèmi náà fẹ́ sọmọdé yìí. Ẹ̀ tí bá dẹ̀ sọ ọmọ pé inú Yomi á dùn. Òun sọ ní Yusuf Akorede Ìmọ́lẹ̀ Ayọ̀ Fábíyì Olúwamúyíwá, èmi wá sọ ní Ẹ̀gànmídògo.
الله أكبر.
Èmi fẹ́ sọ di Ẹ̀gànmí di ògo.
الحمد لله.
Anabi Ọlọ́run ló jẹ́ Yusuf. Ó dẹ̀ ọmọ Misra ni, ọmọ Cairo ni. Nínú gbogbo àwọn anabi Ọlọ́run, ẹjọ́ ẹjọ́, òun ló rẹwà jù lẹ́yìn Anabi wa Muhammad. Yusuf ó rẹwà, ẹwà ẹ̀, ẹwà ẹ̀, ìmọ́lẹ̀ ara ẹ̀, ó máa ń da àwọn èèyàn láàmú ni. Ẹni tó yọ síta lásán táwọn obìnrin tọ́dẹ̀ ń fi ọ̀bẹ gera wọn lọ́wọ́. Ó kó ẹwà wá látọ̀run ni. Orúkọ dẹ̀ máa ń lapa lára èèyàn. Ẹ lọ wo àwọn tó bá ń jẹ́ Yusuf láyé. Ìtumọ̀ Yusuf, ẹni tó wà useful, ẹni tó wúlò, ó wúlò, ẹni tó wúlò. Anabi Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Àwa làwa tún pé a Yusuf, a Yusuf yóò wúlò láyé.
آمين.
Ẹ bá sàmì àdúrà dáadáa.
آمين.
Wọ́n la wí pé ó dìdì ní súra ní Alukurani ni súra tó Yusuf. Yusuf, Ọlọ́run o, abẹ́ afọlá àwọn tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n níláárí, afọlá àwọn tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ tí wọ́n lálùbáríkà. Yusuf eléyìí ló lálùbáríkà.
آمين.
I'm Joshua Iferewo, aka Spark the Great. It's a beautiful day, tá a bá bímọ láyọ̀ tàlàáfíà, tí ìyá ta gbóhùn ìyá gbóhùn ọmọ, tí bàbá náà tún rí pé oríire náà, ẹ mọ̀ pé ẹ wo orúkọ ọmọ yẹn, ṣe pé oríire ni. So ìdùnnú ló jẹ́ wípé báyìí ń sọ̀rọ̀ yìí pé ìyá yìí wà lọ́sípítù, àbọ̀mọ́ yìí wà nù gas, whatever whatever. Ọlọ́run ṣoore yẹn láṣẹ pé. So it's a very joyful day and all of us, we are here to celebrate with him. Inú wa dùn, ayọ̀ wa kún. So oore náà túbọ̀ Ọlọ́run ṣàlékún ẹ̀.
Mo fi ń dojú mi ìjọba máa náwó yẹn, a máa ná lọ́dún lọ́dún. Alẹ́ àná mo dé láti Amẹ́ríkà o, gbàtí máa délé mi ní Ìjẹ̀bú o, wọ́n bá múná lọ. Gbogbo àwọn ní àmọ́ ayé ò ní rí o. Àlùfùlání ló jókòó yìí o, ó di fìlà sórí o, ṣé kí n sí fìlà ni? Àárí o, àárí, ẹ wò ó. Kí láwọn láti yọ ìdá rẹ̀? Bẹ́ẹ̀ sì máa wó lọ́nu o, wọ́n ti parí àlùbáríkà yẹn ni o. Wàláhì wọ́n ti parí ẹ̀. Ọmọ yóò ní àlùbáríkà.
آمين.
Wọ́n làbá wà lájẹ́ àgbà tí wọ́n lálùbáríkà, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Sheikh Adam, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Abalagbaji, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Abají ọbí ọjọ́, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Aboniyangi, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Mudirul Markaz, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Abaloworo, ọmọ yóò lálùbáríkà. Wọ́n là Sheikh Farouk Oníkìjìpá, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là Sheikh Dawud Alfanla Abdulmajid Ẹlẹ́yà, ọmọ yóò lálùbáríkà.
آمين.
Wọ́n là gbogbo àwọn ẹni Ọlọ́run tán lálùbáríkà yóò ní àlùbáríkà.
آمين.
Yọ̀mí bá bí yìí bóyá owó àlùbáríkà. Rabbika rabbil izzati. Ẹ jẹ́ agbowó fọmọ.
رب العالمين.
Yọ̀mí abẹ́ gbowó fọmọ èyí tẹ̀ ń ná látàárọ̀ yìí, ó wà wà láǹfààní. Ẹ jẹ́ agbowó fọmọ. Pọ́ọ̀sì mi dà? Ìyá ìkókó, látọ̀dọ̀ ti tèmi, mo fún Yusuf, mo fún ní ₦10,000.
Allahu Akbar.
Óyá, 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 gbogbo yín, bismillah. Ìyá Yusuf ló ní o, ẹ má fún Yọ̀mí bẹ́ẹ̀ o, wọ́n ló ní pa ẹ o. Óyá, bismillah, wàá dìde gbà. Sam Loko àbí kí ni Sam kí ni wọ́? Óyá, èló ló fẹ́ fún Yusuf? Transfer wa, transfer wa, èló ló máa transfer? ₦10,000. Óyá, fún l'account yẹn. Délé bá ti ₦5,000. Yẹ fún l'account yẹn, wọ́n ló ní o, má pa account Yọ̀mí o. Óyá, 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 ta ló fẹ́ fún Yusuf lówó? Bá a ṣe máa ń gbà nìyẹn. Gba 10,000 tèmi. Èló ló mú wá? Kí ló kọ́ ẹ? Ayọ̀ òṣèjáde. Ṣé oní onífíìmù ìyá yìí náà? Upcoming artist. Ajẹ́ ní kó má ṣe ju o. Agbowó lọ́dọ̀ chairman Sebilu Najat ní London. Wàsíù Adéyẹmí sọ wà lórí ẹ̀. Èló ló máa fún Yusuf? Yusuf Akorede, èló ló fẹ́ fún chairman Sebilu Najat ní London? Ń wò mí, èló ló fẹ́ fún? Ó yá, type rẹ̀ sin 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 sin. Èló ló fẹ́ fún Yusuf? Alhamdulilayi, adúpẹ́ fọlọ́run. Yóò sọ ọ́n sí, yóò sọ yìí tí ó fún Ọlọ́run o. Gbogbo Ọlọ́run jẹ́ alálùbáríkà o. Ẹ jẹ́ àdìde dúró, ẹ jẹ́ àdìde dúró. Ẹ ó wà bẹ́ẹ̀, mo ti rí, èmi rí bẹ́ẹ̀. Ìmọ̀lẹ̀ ayọ̀ Ọlọ́run o, àti rí inú wa ti dùn báyìí, má jẹ́ àrí ìbànújẹ́ o.
Àmín.
Gbogbo àtàwọn máa kúrò bíi tí kálukú padà sí destination rẹ̀, má jẹ́ àpàdé àgbákò o.
Àmín.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين. آمين.
سبحان ربك
رب العزة عما يصفون وسلام على
Súnkànmí olùmọ̀ 45,000. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kí.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.